Pálapàla ìlú àpàlà, pálapàla ìlú àpàlà. Àbẹ́yìn ò rí bó ṣe ń fọwọ́ tó fi ń gún ojú bàbá Aláàfin Ọ̀wọ́adé ni láti Ìlọrin. Ah, mo wá ń dúró láti bí ọjọ́ 3 tí kinní ti ṣẹlẹ̀, kí gbogbo social media kó tún ti laná lọ́wọ́ àwọn blogger Ọ̀yọ́, bí wọ́n ṣe máa ń kọlura wọn lórí ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀, mo mà dúró dúró dúró, mi mà rí kán mà kọlura wọn o. Bẹ́ẹ̀ ni kán lè ṣí ọ̀pọ̀lọpọ̀ fídíò àwọn blogger Ọ̀yọ́ fún mi, mi mà rí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìran mi, ṣe ti gbọ́ bó ṣe bójú bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, bó ṣe bójú wọn jẹ́ nílọrin, ní Kwara? Ṣe rí bí àwọn ọmọ Ìlọrin bó ṣe bójú Aláàfin jẹ́? Tẹ́ bá gbọ́ ẹ̀sìn ẹ̀sìn lélẹ̀, ìtìjú ńlá gbáà fún gbogbo ọmọ Ọ̀yọ́. Dúró tó yàbí dúró jayé dúró whatever tó jẹ́ media personnel Aláàfin Ọ̀wọ́adé, mo wá, mo ti tú gbogbo orí social media pátápátá bí tí mo ti lè rí àwọn confirmed news, mi rí kó issue anything síbẹ̀. Ó condemn insult tán fún Aláàfin Ọ̀wọ́adé wá láti Kwara. Tẹ lọ, ẹ lọ sí Jẹ́bà lọ kí wọn àti ṣàò àbí kí náà porúkọ bẹ̀. Àwọn ọmọ Ìlọrin ní láti máa kígi bojú Aláàfin wípé báwo ni Aláàfin ṣe máa lọ sí Jẹ́bà láti lọ kí wọn àti ṣàò, wípé ó yẹ kọ́kọ́kọ́ wá gbá kíni, kọ́kọ́kọ́ wá gbàṣẹ lọ́wọ́ Emir of Ìlọrin. Mi Aláàfin kọ́jẹ́ ojú mi, ara mi bù máṣọ ni, ara mi bù máṣọ ni. Mo wá ń dúró kí gbogbo blogger, torí wọ́n pọ̀ bàjẹ́ lọ́yọ̀ọ́, kí wọ́n dá kí gbogbo ẹ bá kọlura wọn, kó máa ṣe gbìgbìgbìgbìgbì kọ́ ní kí ló tún ṣẹlẹ̀ lọ́ọ̀láì kọ́ ní nǹkan bẹ́ẹ̀ ni kó máa laná kẹ̀wù kẹ̀wù kẹ̀wù. Mi ì máa gbọ́ nǹkan kan. Abẹ́yìn èèyàn mi rí ọ̀pọ̀lọpọ̀ fídíò ni mi ò rí i, torí tó bá jẹ́ pé ọ̀rọ̀ bàbá wa Ọ̀ní ló ṣẹlẹ̀, ìwọ náà, ìwọ àtẹ̀mí ti mọ bó ṣe máa ṣẹlẹ̀. Dúró tó yè dúró jayé àti kọ́ nǹkan kan lọ́ọ̀láìn. Àwọn ọmọ Ọ̀yọ́ ti fọ̀rọ̀ sílẹ̀ media Ọ̀yọ́, gbogbo blogger Ọ̀yọ́, wọ́n á ti ṣe fídíò dànù. Àgàgà kó wá jẹ́ ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho, ibo ni gbogbo blogger wà? Ẹ wá àṣetásíwí bá síwí, ó padà mójú ná, tó já sí wípé ẹmọkọ ìyá yín ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ lè ta sí Emir Ìlọrin. You na see una life. Ṣé ẹ rí ibi tí ọ̀tẹ̀ bá ti yín jẹ́ dé? Ọ̀tẹ̀ padà tẹ̀yìn rí ọ̀tẹ̀. Mo ní ẹ yàgò fábòsí àtọ̀tẹ̀, ó máa ń tẹ́ni, ó sì máa ń tẹ́ni rì ni. Báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Báwo ni Emir Ìlọrin ṣe sorí tí Aláàfin ò ṣe? Ta ni Emir Ìlọrin nínú orí adé, nínú àárín àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tí Emir Ìlọrin máa sọ wípé ó ní láti wá gbàṣẹ lábẹ́ òun? Who is Emir Ìlọrin, by the way? Torí ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ baba ńlá títí wa, ní ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ò recognize Emir of Ìlọrin. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ̀. We don't know him and we don't want to know him. It's not part of us. Wọ́n ní Yorùbá làwọn. Irọ́ bíi ti Bukola Saraki, irọ́ ni gbogbo yín pa. Fúlàní òun ni gbogbo yín, Fúlàní ni yín. Ẹ wá gbọ́. The Emir's authority is rooted in Ilorin, not the entire of Kwara. So why should a respected ruler seek approval beyond another monarch's domain? Breaking news! Ilorin Emirate Youth Development Association knocks Alaafin of Oyo, insists Emir of Ilorin must be informed before any visit to Jebba and Shao. The Ilorin Emirate Youth Development Association has strongly criticized the recent visit of the Alaafin of Oyo to communities within the Ilorin Emirates, describing it as a clear violation of established traditional protocols. The group specifically pointed to the Alaafin's visit to Shao and Jebba in Moro Local Government Area, alleging that it was carried out without prior notification or approval from the Emir of Ilorin. What a shame. What is this now? Kí ni gbogbo rándanràndan? Kí ni gbogbo ránranràn yìí? Dúró Toyè, dúró jayé, tó jẹ́ media personnel fún Aláàfin, ó rí nǹkan kan nínú gbogbo insult tán fún bàbá Aláàfin ìgbà tí ò ti ń sọ̀rọ̀ Ìgbòho. Gbogbo ọwọ́ la fi rúbọ l'Amẹ́ríkà, ó gbọ́ pé wọ́n bójú Aláàfin jẹ́. Gbogbo ẹ̀yin blogger Ọ̀yọ́, where una dey na? Ibo lẹ́wà over? Wọ́n ní kí Aláàfin kó tó wá sí Jẹ́bà. Jẹ́bà, ilẹ̀ Yorùbá ni o. Ṣáò, ilẹ̀ Yorùbá ni o, àbí kí náà pé tí mi bá pronounce ẹ̀ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ correct mi.
Ṣùgbọ́n wọ́n ní kí Aláàfin kó tó lè sọ wípé òun fẹ́ ṣàbẹ̀wò sí any part of that land, wọ́n ní láti kọ́kọ́ wá forí balẹ̀ lọ́dọ̀ Emir Ìlọrin. Ṣe rí nǹkan tá a sọ fún yín, bàbá Aláàfin Ọ̀wọ́adé? Ṣe rárá nǹkan tí somebody like me tá à ń sọ fún yín gbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé toríṣiríṣi ṣẹlẹ̀? Mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ tí ì lè mọ́ lára, ó dìgbà tátẹ́gùn bá ń fẹ́ sí. Ṣé ti rí bó ṣe ń lọ báyìí? Ṣé ti rí bó ṣe ń fi yín pa? Ní ìgbà tó jẹ́ wípé gbogbo ọba tẹ́ ẹ lè fara tì, tẹ́ ẹ lè bá ṣe, tẹ́ ẹ lè fara rò, tẹ́ ẹ jọ máa dúró lẹ́yìn ara yín in case of anything, gbogbo wọn lẹ mú ní ọ̀tá pátápátá. Ẹ̀ bá wọn ṣe. Ọba Èkìtì, ẹ̀ bá wọn ṣe. Ògùn, ẹ̀ bá wọn ṣe. Lagos, ẹ̀ bá wọn ṣe. Ibo tún ni? Kwara gan, ẹ dúró dára wálé. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, ṣebí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó wá síbi coronation yìí, ìgbà tẹ́ fẹ́ dìde lọ máa kí wọn, ẹ má rí kankan lọ kídè nílé ni. Ẹ kọ́kọ́ lọ sọ́dọ̀ Sultan, the first, second one, ó dẹ̀ pẹ́ lọ sọ́dọ̀ Olúwo. Ìgbà tẹ́ lọ kí Olúwo, òun ló fàjà yín dè nílé ni. Olúwo bojú yín jẹ́, ó ní òun, ó tún jókòó sínú mọ́tò, ó fi làlú, ó ní òun Aláàfin of Ìwó. Ìgbà tẹ́ wá lọ kí, seat tó yẹ, irú eléyìí tó gbé fún late Aláàfin àná Adéyẹmí, òun ló yẹ kó gbé yín sí, kẹjọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara yín. Ṣe bí seat kékeré ló gbé fún yín? Ẹ̀ẹ́dẹ̀ mọ́ ní ẹ̀ẹ́mọ̀túmọ̀ ọ̀tí. Ìgbà tẹ́ ẹ padà sílé làwọn ará Ọ̀yọ́ pè yín pé insult of the highest order gbà òun lolúwo ṣe fún yín. Ṣe bá tìgbà yẹn ní àárín yín ti lọ́dún kálukú ti wà lórí ọwọ́ ẹ̀? Ṣe bẹ́ẹ̀ padà lọ lẹ́yìn Olúwo, ẹ padà lọ sọ́dọ̀ emir. Ṣe ti rí ojú rere lẹ wá lọ sọ́dọ̀ emir kọ́ lè kà yín kún, àbí kọ́ lè accept yín sí ìran Fúlàní? Ṣùgbọ́n ẹ wo nǹkan tó wá fi ṣe yín. Sí finish ó dá, ọ̀tẹ̀ ó dá, ọ̀tẹ̀ ó dá, ọ̀tẹ̀ ó dá. Ẹ má bá wọn ṣe o. Mò ń tẹnu mọ́, àsìkò ìgbà téèyàn bá ń ṣe ọ̀tẹ̀, ó máa ń dùn mọ́yàn, á máa dùn mọ́ ẹbẹ ni wípé kò ní sí anything, kò ní tán. Ṣùgbọ́n tíntìní ni adùn yẹn, ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ ó máa ń tẹ́ni, á tún tẹ́ni rì ẹ̀tẹ́ lélẹ́yìí. Bàbá, àwọn ọmọ Ìlọrin wá ń kígi bojú yín. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn ọmọ Ìlọrin, báwo ni emir ṣe rí tí Aláàfin ò rí bẹ́ẹ̀? Ipò wo ni emir wà nílẹ̀ láàrin ọba tí Aláàfin ò sí mbẹ̀? Ṣe ráyé? Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé gbogbo yín pátápátá ńṣe lẹ dákẹ́, tẹ́ ṣe bẹni pẹ́ rí. Ṣùgbọ́n Aláàfin, ẹ wá, ṣé kò ń ṣe wípé ogun tẹ́ ẹ ṣígun fún Ìbà Gani lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Anyway, Aláàfin, àlàyé kékeré mo kàn ní kí n ṣe fún yín lórí ọ̀rọ̀ Ìbà Gani tẹ́ ẹ̀ mọ̀, torí ó dẹ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò yé yín, ẹ̀dẹ̀ fẹ́ farabalẹ̀ gbọ́ history. Ó dẹ̀ pé like àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bí ọ̀tẹ̀, bí nǹkan kan. Everybody ti notice ẹ̀ lára yín sà, tó já sí wípé ẹ kàn rò wípé lásán ní Ìbà Gani náà ń pariwo wípé wọ́n kọ lẹ́tà, kọ lẹ́tà láti bí ọdún gbẹ̀ngbẹ̀ng sí gbogbo ọba ilẹ̀ Yorùbá àti gómìnà, gbogbo wọn, wọ́n ya gbójú, wọ́n look away tí wọ́n yé wọn. Bàbá Láàfin, ó dẹ̀ pé ẹ understand, màá help yín torí èmi ò fẹ́ wàhálà fún yín, torí ọ̀rọ̀ tó wà lẹ̀, ó dẹ̀ pé ẹ̀ mọ̀ bó ṣe ń lọ látàbújá náà ti máa wá gbé yín. Alákẹ́tù, ọba Alákẹ́tù, wọ́n forí adé ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà, wọ́n ti fẹ́ yọ, wọ́n ti fẹ́ jọba míì. Bàbá, tí ẹ bá wà very careful, kẹ́ gbọ́mọ tinú yín, tẹ́ ẹ bá jẹ́ kí Gani Adams kí wọ́n kó bá yín, tó bá yọ yín láti Àbújá náà ti máa wá yọ yín. Mọ̀mọ́ Tinubu ló máa ẹ rẹ̀ pé bàbá Tinubu máa dá sí ẹ tí mọ̀ bí game ṣe ń lọ. Wọ́n á yọ yín bẹ́ẹ̀ ní yọ jìgá, wọ́n á ṣí orí adé ṣe rí ẹni. The next person tó bá máa fi jẹ Aláàfin, Ganiyu Ige Adams á tún máa bá ṣọba lọ. Ṣebí gbogbo ọba look away, gbogbo governor look away based on signation tí Gani Adams tó ti sign ní ọdún ní ayé bàbá dé Ọbásanjọ́ regime, ní ìgbà tí wọ́n lọ ṣá kínní tó bẹ̀rẹ̀ sí níjà, tó ń para wọn, tó ń para wọn, tó ń para wọn, tó ń para wọn kú. Àtìgbà náà tó ti arrest Ìbà Gani, màná ti kọwọ́ bọ̀wé láti federal pé tí ayé bá ń jẹ́ ayé, tó sì ń jẹ́ ayé, tó wà láyé, tó ń mí nínú Nàìjíríà, wọn ní oore ọ̀fẹ́ àti organize rally kankan yàn mẹ́ta jọ on his behalf. Okay, àwọn ọba àti gómìnà tó ń fi message ránṣẹ́ sí tí wọ́n dá wọn lóhùn, wọn ò fẹ́ kéèyàn kankan tì wọ́n sẹ́wọ̀n ni, torí bí ẹni governor bá sọ wípé òun sign lẹ́tà Gani, everybody ló mọrú èèyàn tí Gani jẹ́. Wọ́n á pa ṣí ọmọ Yorùbá, wọ́n á ní Fúlàní làwọn fẹ́ lọ pa ni. Wọ́n dẹ̀ tún máa ṣe oríṣiríṣi nǹkan. Ìyẹn ni gómìnà, àwọn gómìnà ní gbogbo wọn ṣe sún sẹ́yìn pé kán tó wá gbé wọn látàbújá. The same thing, àwọn ọba wọ́n mọ̀ yín pé Ìbà Gani ti tọwọ́ bọ̀wé láti federal. Ọba wo ló wá fẹ́ sáyè nísìnyí pé òkè ó yá, nìṣó, lọ jagun, lọ defend?
Torí ẹni tí tó bá tẹ̀yìn ẹ̀ yọ, ọba yẹn nọ́mbọ̀ wá gbé nǹkan tó ti wà nínú account federal, tó ti wà nínú archive wọn. Ṣé ọba ilẹ̀ Yorùbá àti gómìnà lẹ fẹ́ kó yí padà? Ẹ̀yin ó dẹ̀ pẹ́ mọ̀ bó ṣe ń lọ ẹ tuntun, wọ́n parọ́ fún yín àbí orí àpèrè yín lẹ fi ń ṣeré yẹn? Ibi tó ti máa yọ yín lẹ́yìn, èyí tó ti wá ṣe tó wọ́ọ̀sì jù ń bẹ̀, ó ní wípé Gani fúnra lára ẹ̀ ò sí ìgúta pẹ̀lú Tinubu. Tinubu, bàbá Tinubu ò fẹ́ rí wọn, ò fẹ́ gbọ́ anything nípa ẹ̀. Ṣe ti rí wípé tó bá gba yín mú, wọ́n á rún yín? Ṣé mo bọ́ yẹn rún yàn? Kábíyèsí, èmi ò dẹ̀ fẹ́ kí wọ́n fi orí àpèrè yẹn kan fi ṣẹ̀sín fún yín. Ó lèmi ṣe ń ṣe gbogbo àlàyé tèmi ń ṣe fún yín yìí o. Èmi nífẹ̀ẹ́ yín ni o. Ọ̀ọ̀, kí ni mo fẹ́ fi ọ̀tẹ̀ ṣe? Kí ni mo fẹ́ fi ṣubú yín ṣe? Ṣé tó bá gbadé lórí yín, wọ́n fẹ́ gbélé mi lórí náà náà? Ẹ̀yin ọmọ ìran mi, ẹ bá mi sòtítọ́ ọ̀rọ̀ fún bàbá láàfin. Bàbá láàfin, èyí tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ sí yín, tí àwọn ọmọ Ìlọrin tó kìgì bojú yín, tó disrespect yín, ẹ̀yin lẹ fà á bẹ́ẹ̀ o. Torí tí ẹ bá ti tara ilé ẹni lọ́pọ̀, a kì í rí rà lọ́wọ́n. Ẹ rò pé gbogbo wọn ò rí game bó ṣe lọ. Wọ́n mọ̀ pé ẹ̀yin nìkan lẹ dá wà. Wọ́n mọ̀ pé kò sọ́ba kankan tó bá yín dá sí mọ́. Ẹ lọ́rẹ̀ẹ́, ẹ ọ ti isolate yín láàrin Ọ̀yọ́ ń bẹ̀ gan. Ọba mélòó gan ló bá yín ṣe? Gbogbo the rest of Yorùbá race tó kù, kò sọ́ba kankan tó bá yín ṣe. Nítorí ẹ̀ lẹ ṣe rí tán ṣe ń ṣe nǹkan tán ṣe fún yín yẹn. Ṣó tán? Gbogbo àwọn tẹ́ gbójúlé, tẹ́ fọkàn tẹ́, èwo ló wá defend yín online? Ṣé scores yẹn, ṣó ń yé yín lọ? Ṣó ń yé yín? Ẹ̀yin èèyàn mi, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Tó bá ti ń wo program mi lọ́dún tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, tí mo ní mo rí ìran pó kà mí láyà, pẹ́rù ń bà mí, ìtara ìran yẹn ni mo fi ń pariwo pé mo rórí adé tó ń yí gbiri nílẹ̀. Mo ní mo rí ìlẹ̀kẹ̀ ọrùn ìjòyè tó kọ́gi. Mo ní mo rí abiyamọ tó gbé ọmọ kókó dání, tó rorò máyà, tó sá lọ, tó ń escape. Ìwọ tó bá ti ń wò mí láti ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation tó ń gbóná lálálá, you will bear me witness. Ó ti padà ṣẹlẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí ìran burúkú kó ṣẹlẹ̀ sí ìwọ àtèmi, ṣùgbọ́n eléyìí padà ṣẹlẹ̀ o ní 2026 o. Ok, wàá ní kí ni Dára tún wí? 30 Kwara kings flee palaces. No fewer than 30 traditional rulers across the southern area of Kwara State have fled their palaces. Ẹ tẹ̀lé mi wá wo fídíò.
Mo mọ̀ yí pé tó ti pa ń bẹ̀. Ẹ̀yin tá ń wò mí hàn yìí, tábà dòdò yìí pé kò kàn mí, àtúmọ̀ anybody tó máa tún kàn, tó máa tún kàn wá. Gẹ́gẹ́ bí fóònù tí ó wà lọ́wọ́ wa yìí ni, bí ẹ̀ bá jalè fóònù yìí, ọmọ ọmọ bọ́ máa ṣe track fóònù yìí, bọ́ máa ṣe rí ẹnìyẹn mú. Gbogbo àwọn tá à ń sọ yìí náà, fóònù ló wà lọ́wọ́ wọn. Ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí wàhálà wa gbé lásán. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó wọ́n lé bá lé wọn, ọmọ sọ pé káwọn máa bọ̀ Kwara. Ṣé Kwara tó tún wá pa wá ipa bí ẹ̀rọ òun náà ni gbogbo adábà tí wọ́n gbọ́ ni? Ṣé ó possible bẹ́ẹ̀ mọ́? Ẹ dákun torí Ọlọ́run, ìyá wà lé, bàbá wà lé, àmọ́ anybody tó jẹ́ pé ó yìí wà bẹ́ẹ̀, àwọn people yìí bọ́ ṣe ń gbé wa, ojú ẹlòmíì ráre tó bá tún gbowó lọ́wọ́ àtọ́ náà yóò tún pa wá náà ni. Ọba wà bẹ́ẹ̀, ìjòyè wà bẹ́ẹ̀, ìyá wà bẹ́ẹ̀, bàbá wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn àbúrò wà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá. Àfihàn gómìnà, ẹjọ́ tó lọ́ọ̀, ẹ ṣàánú wa, kẹ́ bá sunkún ti Tinubu lọ́rùn. Ẹ dákun tó lọ́ọ̀, ẹ jẹ́ ṣàánú wa. Àwọn tẹ̀mí òtún báyìí lọ.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ yìí, ó ní èmi fẹ́ kí àwọn kan bá àwọn ọba wa sọ̀rọ̀, kán dákun torí Ọlọ́run, kán jọ, kán ṣàánú wa. Olóko kò lè lóko mọ́, olódò kò lè lodò mọ́. Àwọn tí wọ́n tún dàbí ọ̀dọ́ tó tún wáyé láti Èkó, tó tún wá ń dúró tí àwọn ìyá wọn, bàbá wa ń lé wọn, ò tún rí nǹkan ṣe mọ́. Ẹ wò ó, ní àná, alẹ́ àná mọ́júmọ́, ìjẹta mọ́júmọ́ àná, odidi family odidi kan ni wọ́n gbé lọ. Àwọn ọmọ kókó wà lọ́wọ́ wọn, wọ́n kó wọn lọ. Ìyẹn ṣé kò tún ẹkún fún gbogbo wa gan ni? Ẹ wo láàrin ìjọ 5 sísìn báyìí, ẹ wá dúró àwọn àtọ́ kó nífẹ̀ẹ́ lódùn. Ẹ wo Láyínká, ọba Láyínká, ọba ìlú, ọba ìlú, ọba aládé, wọ́n gbé àbá. Ẹ wo bí ó ṣe ń ṣe wá, kò tẹ́ wa lọ́rùn. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ọba Yorùbá ni wá, ọmọ Yorùbá ni gbogbo wa. Àwọn ọba wa ní ọba àlùtà wa yìí, Àjàṣẹ́ Èkó, ọba Yorùbá ni wọ́n, Ìgbómìnà ni wọ́n. Ọba Àgbàjà, ọba Yorùbá ni wọ́n, Ìgbómìnà ni wọ́n. Ẹ dákun, ẹ̀yin ọba wa, ẹ ṣàánú, ẹ bá wa pera yín jọ, ẹ pera yín jọ, kẹ́ bá Tinubu sọ̀rọ̀ kan fún wa ní security, kan bá wa ṣe nǹkan sí i. Ẹ wo oníṣìí báyìí, láti ọ̀nà baba ńlá Dé tó fi dé Òkè Ọdẹ, Ìgbàjà, ìlú ti tú, kò sí ìyàn kan lù mọ́. Ẹ lọ wò ìlú, kò sí ìyàn kan lù mọ́. Ẹ lọ wo Yàrúbà yìí, kò sí ìyàn kan Yàrú mọ́. Ẹ lọ wo Láyínká, ìlú ti mọ́, kò sí ìyàn kan bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ wo ìlú, ẹ lọ wo Àgọ́, ẹ lọ wo gbogbo àwọn ìlú yìí. Ìlú tí ò ti kàn gan, ẹ̀rù ń bà wọ́n, wọn lè gbélé mọ́. Kò síbi tí ò fẹ́ kàn ní gbogbo Kwara South yìí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú wa. Àjàṣẹ́ tá a wà yìí.
My Nigerians in Europe, I hello. How do you send money to your family back home in Nigeria? I am introducing a new app to you called Lemfi app. Go to Google Play Store now. Download Lemfi app. Yes, and use it to send money to your family, friends, and loved ones. They are trustworthy, they are reliable, and with a good rate. Do you know that if you send money through Lemfi app, above €100, you are entitled to a €10 bonus? Oh yeah, what are you still waiting for? Run to the Google Play Store and download Lemfi app today and make use of it. In order for you to get the €10 bonus, don't forget to use my promo code YEYEDARA. It's only apply to the new people that want to download Lemfi app. If you have been using Lemfi before, you are not entitled to my €10 bonus on Yeyedara promo code. So what are you still waiting for? Go and download Lemfi app today and thank me later. They are trustworthy, they are reliable with a good rate. Do not forget to use my promo code Yeyedara. Lemfi níjọ́. Ẹ̀yin náà wo àwọn brothers wa ní Kwara. Ẹ wo àwọn youth wa, kí la tún fẹ́ kán ṣe? Kí la tún fẹ́ kán ṣe? Kọ́lọ́n kó gbà wá ní o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ bí mo ṣe ṣàlàyé lọ. No fewer than 30 traditional rulers across the southern area of Kwara State have fled their palaces following a sustained wave of kidnappings, killings, and violent attacks. Our correspondents gathered from two credible community leaders that the affected monarch were seeking refuge in urban centers, including Ilorin, Oshogbo, Offa, and Lagos. Findings shows that some of the affected traditional rulers are from Omugo. Omugo. Ṣé ìlú lè máa jó Òmùgọ̀ ni? Ẹ má bínú tí mi bá pè dáadáa, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún mi, ẹ correct mi. Àfin, Òrékè, Òrékè Òkè Igbó, Ọlọ́ntẹ̀lẹ̀, Alábẹ, Gánmú Alérè, Ọlọ́gànmọ̀ and Igbó Àgbọ̀n àbí Igbó Àgbọ̀n. Àwọn area ibi tí mo kà yìí, òun ni gbogbo ọba tó jẹ́ ń bẹ̀ pátápátá àti baálẹ̀, wọ́n ti sá lọ déhùndéhùn, wọ́n gbórí adé, wọ́n mọ́pá àṣẹ, wọ́n fàpèrè lẹ̀ o. Dára wálé, àwọn kábíyèsí ti forí àpèrè lẹ̀ o, wọ́n ti dá aráàlú sí. Oh God Almighty, on your own. Hey! Ní ìgbà tí àwọn kábíyèsí tí wọ́n mú adé, tẹ mú ọ̀pá àṣẹ, ẹ forí àpèrè sílẹ̀, àbí history tá a gbọ́ ní ayé ìgbà tí wọ́n attack wọn náà lọ́dún náà lọ́hùn láwọn baba ńlá baba wa, ṣe bá a gbọ́ adé rí inú movie, àyàfi tó bá jẹ́ pé irọ́ ni epic movie tẹ̀dẹ̀ ń ṣe ń sìn yín o. Ṣe bá a gbọ́ wípé àwọn ọba agbára pọ̀, wọ́n á pe gbogbo àwọn alágbára ìlú, wọ́n á dẹ̀ ní pé kán tù kán bà gbogbo ọ̀nà tó wọ ìlú, èyí tá fún aráàlú fi sẹ́nu ọ̀nà kó tó lọ sùn àbí láàárọ̀ ṣe gbàṣàwo àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló dé àwọn kábíyèsí yìí ò ṣe yẹn o? Wọ́n na eré, wọ́n na ẹsẹ̀ nínú pápá ni o, wọ́n sá àsápajúdé. Mo ní mo rórí adé tó yí gbiri, mo rí àwọn ìjòyè tí ó sá lọ nínú igbó. Àṣé kábíyèsí gangan ni mo rí nínú tó sá lọ nínú igbó tí ìlẹ̀kẹ̀ kọ́ ọrùn igi, àṣé kò ń ṣe ìjòyè. Ẹ rí bíbí tí gbogbo wọn sá lọ. Wọ́n náà sá lọ sí Ọ̀fà, wọ́n sá lọ sí Ìlọrin, wọ́n sá lọ sọ́ṣogbo, wọ́n sá lọ sí Lagos. Ẹ wá, gbogbo ọmọ ìran mi, ẹ má jà wo kínní ní kínní o. Wọ́n má ti gbà lọ́rin nìyẹn. Gbogbo ibi tí àwọn èèyàn ti sá kúrò yẹn, àwọn Fúlàní á bẹ̀rẹ̀ sí ní kó wọbẹ̀. Ká tó díjú ká tó là, wọ́n á yan ọba, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jọba Fúlàní. Wọ́n máa claim gbogbo bẹ̀ yẹn, wọ́n ti donílẹ̀ bẹ̀ yẹn nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ sá kúrò bíbẹ̀ yẹn, àtọ́ba àti gbogbo ẹ ti lose family house yín nìyẹn o. Ẹ nílé mú kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jọ, ṣé bó ṣe máa gba gbogbo ilẹ̀ Yorùbá lélẹ́yìí? Adẹ pariwo, apariwo, àbí ẹ̀yin èèyàn mi, ṣé Yorùbá ni ṣọ̀ṣà àpariwo tó ni? Apariwo gbogbo ìgbà tá a fi pariwo pé ẹ̀yin àgbẹ̀gbẹ̀ dìde kéjẹ́ ká pakuru mọ́ kínní yìí.
Ìgbòho dẹ̀ sọ títí títí títí, wọ́n ní ẹjẹ́ àṣìṣe, ẹjẹ́ protect ilẹ̀ Yorùbá kí àwọn people yìí tó gbà á. Ó pẹ́ títí wọ́n yí mọ́ wa lọ́wọ́, wọ́n ní àwọn politician kan ló sponsor wa. Ó pẹ́ títí wọ́n níṣẹ́ la fẹ́ kógun jàlú. Òkè nínú ilé ìtọ́ ti empty ìlú yìí sìn, àtàríwó tá a pata ló kógun jàlú nu wa. Wọ́n ti gba Kwara, ẹjọ́ ṣán máa gba Èkìtì náà. Family house mi mọ̀mọ́ lọ. Ẹjọ́ ẹ̀yin ọba Èkìtì, ṣé ẹ̀yin náà máa sá kúrò? Ẹ tiẹ̀ ti ń sá kúrò torí ìròyìn ti tẹ̀mí létí lẹ́kìtì. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kábíyèsí náà ti kúrò nínú ilé ní village. Wọ́n ní Adó lẹ sá lọ, Ìbàdàn, Èkó. Wọ́n ní àwọn ibi tẹ́ sá lọ nìyẹn. Ṣé gbogbo ilẹ̀ Yorùbá ti fẹ́ empty nìyẹn ni? Ẹ wo, ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ sọ wípé àsìkò ti tó tán máa eradicate ọba? Yes, ẹ mọ̀ pé mò ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé irọ́, kò ṣeé ṣe, ó ti ṣeé ṣe ń sìn. Òótọ́ gan lẹ sọ. Ṣé ti wá rí wípé kò sí àǹfààní kankan tá à ń jẹ tí ọba àsìkò yìí tó ń fún ilẹ̀ Yorùbá àbí ìran ọmọ Yorùbá? Nígbà tí ikú dé, ẹ sá lọ. Kí wá lè rè pé ìjọba kò sérè kankan tó já sí wípé ẹ̀kan wà ń bẹ̀, empty headed ni, kò sí nǹkan kan, ẹ̀kan ń dẹmọ́ bẹ̀, ẹ̀kan ń kágbádá ẹ̀ kábíyèsí o ìrìnkẹrẹ. Lẹ́yìn ká rí yín ká ẹ ṣe one month anniversary pẹ̀jọba, 2 months anniversary pẹ̀jọba, ọdún kan anniversary pẹ̀jọba, ká ẹ ṣèyàwó, ká ẹ gbé olórí tuntun, ká ẹ sílé, ká ẹ ṣe party, ká ẹ wọ kùbánà, iye oníbà ẹkùn kó máa wọlé gbogbo ẹ̀, àwọn olórí yín kán máa kó gold, kán máa pààrọ̀ aṣọ ńláńláńlá, kán máa wọ, kán lọ sí party, kán wọ aṣọ ₦6 million fún party 2 hours. Nǹkan tá a rí yín tẹ̀ ń ṣe nìyẹn. Àsìkò ti tó gẹ́ báyìí. Ìyẹn l'idea tí mo fẹ́ fún ẹ̀yin ọmọ ìran mi. Ní ìsìn tí ọba ti sá lọ, tó ti ń sá lọ, ó ti wá hàn wípé tá a bá lọ́ba, a lè protect ara wa, àbí tá a bá lọ́ba, kò sí kankan náà tó máa ṣẹlẹ̀. A ní ìdí ọba mọ́, àbí kí ni ẹni mo wí? Ẹ wo village ibi táwọn ọba ti sá lọ, àtìgbà tán ti sá lọ, àwọn tó ń gbé bẹ̀ wọ́n ṣàṣì survive. Ṣàwa nídìí ọba mọ́ nìyẹn ni? A nídìí ọba mọ́, kò sí nǹkan tó ń ṣe fún wa, kò sí èrè tó ń jẹ fún wa. Fẹ̀yẹ̀bẹ̀ kàn tẹ́lẹ̀, àwọn náà gbà bọ̀dẹ̀ àwọn people torí ẹran àtowó, torí ẹran màlúù àtowó. Ẹja eradicate ọba, ẹja stop ọba jíjẹ. Nídìí ọba mọ́, kò wúlò mọ́, kò sí nǹkan kan tó ń ṣe, wọn ò responsible fún anything, kò sí nǹkan kan tó wà fún ilẹ̀ Yorùbá. Àbí kí ló ní mo sọ? Kábíyèsí Aláàfin, ẹni mo tún padà wá o, ẹ má bínú, mo ti sinmi tọ́. Mo sọ yìí, mo dúró ná. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kó owó èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí káàkiri gbogbo ibi tó yẹ kó dé. Má sì gbàgbé láti drop comment ẹ. Don't forget to thumb up, like the video. Thank you for your support. Bye for now.